Yá, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ tún wá gbọ́ o, àṣírí tún ti tú o, àṣírí tún ti tú. Ẹ bó tiẹ̀ ti jẹ́ pé a ti máa ń sọ fún yín náà pé àṣírí ò ní pẹ́ tú, àṣírí náà ló tún ń tú sí i. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé bí ọ̀rọ̀ yìí bá ṣe ń pẹ́ sí, bẹ́ẹ̀ náà ni àṣírí ṣe máa tú sí i. Yá, brother wa tá a lè pè ní, báwo ni ká ṣe pè wọ́n? Àwọn náà ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Tí n bá ti dárúkọ wọn, gbogbo yín náà ni ẹ máa ti mọ̀ wọ́n. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Brother wa Comrade Ọmọyẹlé Sowore, yá, àwọn ni mo ṣe alábàápàdé níbi ìfọ̀rọ̀wérọ̀ láti ẹnu wọn pẹ̀lú Alhaji Hamzat Quadri tí wọ́n fìkàlẹ̀ sí ìlú Ghana ní Accra. Yá, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò látàrí gbogbo nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti lórí ọ̀rọ̀ Mohbad, pé báwo la ṣe fẹ́ rí justice fún Mohbad. Yá, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń lọ ní Naija. Alhaji Quadri Hamzat ó fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé, ah, Alhaji Ọmọyẹlé Sowore, kí lẹ̀yin rí sí gbogbo rògbòdìyàn tó ń lọ ní Naija? Epo wọn, oúnjẹ wọn, kò síṣẹ́ ẹ̀, wọ́n ní minimum wage tí wọ́n tún sign pé kọ́ máa tún fún àwọn òṣìṣẹ́ ìjọba tí a mọ̀ sí 70,000, wọ́n ní wọn ò tún tí ì san, wọ́n ní wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní san. Àwọn wọ́n lọ́pọ̀lọpọ̀ ń sọ pé pẹ̀lú mọ́ṣẹ́ approve ẹ̀ náà tó pé wọn ò tí ì máa san fún wọn náà, pé now pẹ̀lú pé wọn ò tí ì máa san fún wọn náà, epo tún ti wọ́n górógó. Bí mo tiẹ̀ ṣe ń gbọ́ lánàá wípé àpò rice ó ti wọ 100,000, Ọmọyẹlé Sowore tún bá a fi kún wípé rice olókùúta nìyẹn o, òun ni wọ́n ń sọ pé 100,000 yẹn o, rice olókùúta ni o, pé ìwọ tó bá fẹ́ jẹ rice gidi, o gbọ́dọ̀ máa tọ́jú bíi 130 to 150,000 àpò rice. Kí ló dé? Níbo là ń bá Nàìjíríà yìí lọ? So Ọmọyẹlé Sowore wá tẹ̀síwájú pé ṣé bí wọn gba ọ̀rọ̀ òun gbọ́ ni, pé wọn ò dẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ òun, pé gbogbo nǹkan tí òun bá ń sọ, ẹnu àtẹ́ ni wọ́n fi ń lù, pé òun ti sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé àwọn bàbá yìí, wọn ò ní nǹkan kan tó fẹ́ offer wa, wọ́n kàn máa máa tàn wá náà ni, wọ́n máa máa tàn wá náà ni, wọ́n máa máa tàn wá náà ni, pé Nàìjíríà dẹ̀ máa bàjẹ́ sí lójoojúmọ́, pé òun ti sọ fún wọn pé revolution òun ló lè tún Nàìjíríà ṣe, pé but wọn ò dẹ̀ fẹ́ gba òun gbọ́. Ó ní kí ni nǹkan tí òun fẹ́ ṣe sí i? Ó ní gbogbo wa ní asárí ipa ribiribi tí òun kó látàrí pé kí Nàìjíríà yìí lè dá náà ni. Àwọn kan tún pè wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún Musa Comrade Sowore pé a ti ẹ̀ gbọ́ wípé ìdíje tẹ́yìn náà ti ẹ̀ díje pé ẹ̀yin náà fẹ́ lọ jẹ tiyín bẹ̀ ni. Mr Comrade dẹ̀ sọ pé wẹ́, tó bá yẹ pé bí èrò ọkàn tí ń ṣe rí nìyẹn, well, all well and good, but èrò ọkàn tòun kọ́ nìyẹn ṣá, because tó bá yẹ pé ọ̀rọ̀ tí owó ni, òun ti fi ojú rí owó rí sẹ́yìn. Ó dẹ̀ ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó ti fojú rí, àwọn nǹkan tó ti fojú wì lórí ọ̀rọ̀ kí Nàìjíríà lè da yìí náà, but pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, pàbó ló já sí. Ó lóun dẹ̀ ti sọ fún wọn pé ọ̀rọ̀ Nàìjíríà kò gba ojú gbọ́rọ̀. Gbogbo àwọn bàbá yìí, inú cabal kan ni wọ́n wà, wọn ò dẹ̀ ready àti listen sí ọmọ mẹ̀kúnnù. Òun ló ṣe jẹ́ pé olówó òun ló ń ṣọ̀rẹ́ olówó, tálíkà á sì máa ṣe ọ̀rẹ́ tálíkà. Ǹjẹ́ òun náà fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ó níbi tó gbé lédè pé àìmọye gbogbo àwọn brother wa, sister wa tán wà lókè òkun tán fẹ́ wálé, but látàrí bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, wọn ò lè wálé, pé ǹjẹ́ òun la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Wíwẹ̀ ó kù sí ọwọ́ youth Naija. Ó ní ká má dẹ̀ gbàgbé pé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó ti sọ pé tí youth ò bá tí ì ready láti jà fún Naija, ó ní Naija ò tí ì nílò ọkàn tí ó ń lọ, pé youth náà ni ó lè jà fún Naija. Ẹ má dẹ̀ gbàgbé, ní àwọn bí ọdún mélòó kan sẹ́yìn, bàbá wa Ọbásanjọ́ náà, àwọn náà sọ statement náà pé youth àwọn náà lè tún Naija ṣe. So ọ̀nà wo ni youth wá fẹ́ gbà láti tún Naija ṣe tí àwọn bàbá yìí tí wọ́n dẹ̀ ready àti listen sí youth? Òun ni Ọmọyẹlé Sowore sọ pé revolution òun ló lè yanjú ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká dánu dúró lórí ti ọ̀rọ̀ ti Nàìjíríà náà, ká wá bọ́ sí orí ọ̀rọ̀ justice for Mohbad. Ọmọyẹlé Sowore tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ justice for Mohbad, torí àwọn kan tún pè wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní bi léèrè pé kí ló dé tí ẹ̀ dá sí ọ̀rọ̀ justice for Mohbad?
Pẹ̀lú bá a ṣe mọ̀ wípé ẹ máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ọmọyẹlé Sowore tún tẹ̀síwájú pé bẹ́ẹ̀ ṣe mọ òun, kódà àìmọye ìjà tí kò kan òun tí òun máa ń dá sí. Ó ní kódà kó má jẹ́ ẹ̀yà Nàìjà, kó jẹ́ ẹ̀yà ìlú bòmíì, tó bá ti jẹ́ pé nínú Nàìjà ń bí ni wọ́n ti ń rẹ́jẹ òun, wọ́n ti ń fi àbùkù tí òun ṣe tiẹ̀ kàn, ó lóun máa jà fún. How much more tó wá jẹ́ ọmọ bíbí ìlú Nàìjà? Ó ní kò ṣe pé bóyá òun ò jà fún Mohbad. Ó ní but ibi tí gbogbo wa ń fojú sí, ọ̀nà ò gbàbẹ̀. Ẹjọ́ yẹn, lólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí. Ó wà very very important kẹ́ ẹ lè jẹ àǹfààní ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n wa Comrade Ọmọyẹlé Sowore tí wọ́n sọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí kó go viral, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ sì ń wò mí tẹ́ ẹ ti subscribe, what are you waiting for? Kò já yín lówó, kò já yín ní kankan, wọn ò já data yín. Subscribe ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ó yá, ẹ subscribe. Ẹ ọwọ́ tẹ̀lé fi subscribe yẹn, lágbára Èdùmàrè, ẹ ní fi gbé ọmọ sí yá. Kí wàá tẹ̀síwájú. Ọmọyẹlé Sowore ó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ó ní òun kúkú support, ó ní taratara lòun kú fi support. Ó ní but ibi tí gbogbo wa ń gbà òun ló yàtọ̀ sí ibi tí òun gbà. Ibi táwa ń kọjú sí, ó ní ọ̀nà ò gbàbẹ̀. Ó ní tá a bá fẹ́ rí justice fún Mohbad, ó ní a need láti lọ fún revolution. Ó ní torí pé kí ni, àwọn alágbára ló wà nídìí ọ̀rọ̀ yìí. Ó ní ṣẹlẹ̀ tí mo pé nǹkan tí alágbára bá ti dá sí, ó máa ń ṣòro ní ìyanjú. Ó ní ìyí tí gbogbo wa ń pariwo pé ẹ lágbájá ló wà ń díẹ̀, ẹ ya Mohbad ló ṣe kinní kan, ẹ bàbá Mohbad ló ṣe kinní kan, ẹ Prime Boy ló ṣe kinní kan, ó ní pátápátá gbà ní. Ó ní àwọn ọlọ́pàá wọ́n ti ṣèwádìí, wọ́n ti mẹni tó gbẹ̀mí Mohbad. Ó ní ẹ má jẹ́ ká tọra wa jẹ. Ó ní wọ́n ti mọ ẹni tó gbẹ̀mí Mohbad. Ó ní tá a bá fẹ́ rí justice fún Mohbad lénìí, ó ní ká kó revolution lọ síwájú ilé IG. Ó ní tá a bá ní rí justice for Mohbad láàrin 3 days, ó ní gbogbo ìtẹ́sẹ̀ pé kí Wùmí lọ ṣe DNA, kó lọ ṣe kíní kan, ó ní wọ́n ti ṣe DNA. Ó ní Wùmí ti mọ̀ wípé Mohbad kọ́ ló lọ́mọ. Ó ní àwọn tó ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ, ó ní wọ́n ti mọ̀. Ó ní gbogbo ìtí gbogbo yẹn sọ pé ẹ gbogbo àwọn tó wà nínú ilé wọn, arrest wọn, wọn ò ṣe kíní kan, wọn ò ṣe bẹ́ẹ̀ kan. Ó ní gbogbo àwọn tó wà nínú ilé yẹn pátápátá, títí kan nurse, ó ní gbogbo wọn ni wọ́n ti arrest, tí wọ́n dẹ̀ ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ó ní ọlọ́pàá ni ò leak secret yẹn síta. Ó ní wọ́n ti arrest gbogbo wọn. Ó lóun lè bá yín fún gbogbo ọwọ́ sọ̀yà ẹ̀. Ó ní but ọlọ́pàá ni ò release secret yẹn síta. Ó ní wọ́n ti mẹni tó gbẹ̀mí Mohbad. Ó ní ẹ má tanra yín jẹ. Ó ní tẹ́ ẹ bá fẹ́ gba justice lẹ́nìí, ó ní ọlọ́pàá ní kábùsùn. Ó ní tá a bá ti lè wọ́ọ̀dì ọlọ́pàá, ó ní gbogbo ìtàn pé ẹ bàbá Fáfálànà kan òun ló wà ń díẹ̀, òun ló ṣe kíní kan, ó ní àti ready fún justice. Ó ní tá a bá ready fún justice, ó ní revolution ni. Ó ní bá a ṣe ń sọ yìí, ó ní gbogbo, ó ní àwọn kọ́kọ́ fi make owó látòrí social media ni. Ó ní tẹ́ ẹ bá ready fún justice, ó ní gbogbo àwa tá à ń pariwo lórí social media yìí, ó ní ká combine together, kí gbogbo àwọn ọmọ ìlú náà tún support wa. Ó ní ká wá gbéra, ó diwájú ilé IG. Ó ní ká tó pariwo ń bẹ̀ fún dídí jọ́ 3, ó ní a máa rí justice. Ó ní but àwa wà lórí social media, ìyá Mohbad ló fò sókè, bàbá Mohbad ló fò sílẹ̀, ó ní gbogbo yẹn, ó ní kò lè fún wa ní justice. Ó ní wọ́n fi gbogbo yẹn distract attention wa ni. Ohun tó bá tún yá, wọ́n á tún gbé nǹkan míì jáde fún wa. Ìyẹn la tún máa lé lọ gírírí. Ohun tó bá tún yá, wọ́n á tún gbé míì jáde, a tún máa tún fọ́ lé lọ gírírí. Ó ní nǹkan tó ń ṣe ni pé tó bá yá wa, tó bá sú wa, a máa jáwọ́. Ó ní nǹkan tó ń ṣe fún wa nìyẹn. Ó ní tá a bá ready fún justice, ó ní nǹkan tó ń sọ yẹn, ó ní òun the best thing. Ó ní tá a bá dẹ̀ ready lẹ́nìí, ó lóun náà ti ready. Ó tiẹ̀ ní máa nǹkan tó pè wọlé máa yẹn ní ṣé kò lè lead wa fún revolution yẹn ni. Ó ní tó bá ti yá, ó ti yá. Ó ní tí gbogbo wa bá ti ṣe tán, ó lóun ti ready. Kẹba rí pé ẹ̀gbọ́n wa yẹn ó ṣe tán láti gba justice, táwa náà bá ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Ẹ̀yin olùfẹ́ mi, ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ tí ọmọ yẹ Comrade Ọmọyẹlé Sowore tí ó sọ lórí ọ̀rọ̀ justice for Mohbad, òun náà nìyẹn o. Ṣé àwọn mo promise pé gbogbo bí ó bá ṣe ń lọ, òun máa fi tó yín létí, mi ní fi dá yín lágara. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Bákan náà, kẹ́ follow mi o lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Mo tún padà bọ̀. Ọ̀rọ̀ tí agbọ́látẹnu Ọmọyẹlé Sowore láti àtàrí ìfọ̀rọ̀wérọ̀ tí ó ṣe pẹ̀lú Alhaji Hamzat ní ìlú Ghana, ní Accra, òun ni mo ní kí wàá fi tó yín ní etí. Ó lè sọ fún wa o. Ó ní tá a bá fẹ́ justice for Mohbad, ó ní revolution ló lè yanjú ẹ̀. Ẹ̀rọ olùfẹ́ mi, mo tún padà bọ̀. Ire o,